Èyí tún ga, ó lékenkà. Ènìyàn kan kú, ọ̀pọ̀ èèyàn fara pa nígbà tí àwọn ọlọ́pàá àti àwọn ikọ̀ ajìjàǹgbara Yorùbá Nation wọnú ara wọn gbé pẹ́rẹ́gì ìjà kaná lẹ́kọ̀ọ́. Ènìyàn kan ṣoṣo fọwọ́ rọgí ìgbàgbé nígbà tí àkójọpọ̀ ìròyìn mìíràn sì sọ pé ènìyàn méjì, mẹ́ta tàbí jù bẹ́ẹ̀ lọ ló kú tí wọ́n dágbére fún ayé níbi ìṣẹ̀lẹ̀ náà. Àmọ́ gẹ́gẹ́ bí ìròyìn èyí tí ó tẹ ikọ̀ ìròyìn Gbéyẹ̀wò lórí ìkànnì Drive TV lọ́wọ́ ni pé èèyàn kan ṣoṣo ló kú tí ọlọ́pàá méjì sì fi ara pa dójú àmì, bẹ́ẹ̀ ni àwọn ènìyàn mìíràn ṣe léṣe tí ọkọ̀ ìpàtírò àwọn ọlọ́pàá méjì sì jẹ́ dídáná sun. Gẹ́gẹ́ bí ìròyìn náà èyí tí ó tó wa lọ́wọ́ ni pé ní òwúrọ̀ ọjọ́ Ajé Monde ni àwọn ènìyàn ọmọ Yorùbá tí wọ́n jẹ́ ajìjàǹgbara fún ìyapa ẹ̀yà Yorùbá kúrò lára orílẹ̀-èdè Nàìjíríà dá orílẹ̀-èdè tiwọn Yorùbá Nation sílẹ̀. Àwọn ọ̀gọ̀ọ̀rọ̀ ènìyàn ọmọ Yorùbá náà tí wọ́n jẹ́ ajìjàǹgbara ọ̀hún ni wọ́n ń ṣe àkójọpọ̀ ara wọn tí wọ́n kóra wọn jọ pọ̀ fún ìwọ́de èyí tí wọ́n ń ṣe láti fi polongo ìdásílẹ̀ olómìnira Yorùbá Nation. Àwọn ènìyàn náà ni wọ́n kóra jọ pọ̀ sí àdúgbò kan tí wọ́n ń pè ní Gani Fáwẹ́hìnmí Freedom Park ní agbègbè Ọjọ́ta nílùú Èkó, níbi tí àwọn ènìyàn náà péjọ pọ̀ sí tí wọ́n sì ti ń ṣe ìpolongo ìfọnrere Yorùbá Nation ní àwọn ikọ̀ ọlọ́pàá ti yọ gànbóró síbẹ̀ tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní yin ìbọn afẹ́fẹ́ tajútajú sí àpéjọpọ̀ àwọn ènìyàn náà. Kí ló dé? Báyìí ni ọ̀rọ̀ di iṣu ata-yányán tí wọ́n bẹ̀rẹ̀ sí ní wọnú ara wọn tí ètò ìpolongo tí àwọn ènìyàn Yorùbá náà kóra jọ pọ̀ fún sì túká tọ́rọ̀ di bó-o-lọ ìyá mi ń kọjá. Nínú ìṣẹ̀lẹ̀ náà, ẹnìkan ni wọ́n fìdí rẹ̀ múlẹ̀ pé ó kú, ọlọ́pàá méjì fi ara pa tí ọ̀pọ̀ àwọn ènìyàn mìíràn sì tún ṣe léṣe lásìkò dàrúdàpọ̀ tí ó déédé bẹ́ sílẹ̀ níbi ètò ìpolongo àwọn ajìjàǹgbara Yorùbá Nation náà lágbègbè Ọjọ́ta nípìnlẹ̀ Èkó. Gẹ́gẹ́ bí ó-ṣojú-mi-kòró kan ṣe sọ fún àwọn oníròyìn, ó ṣàlàyé pé níṣe ni àwọn ènìyàn ọmọ Yorùbá náà péjọ pọ̀ síbi tí wọ́n ti ń ṣe ètò ìpolongo Yorùbá Nation wọn jẹ́ẹ́jẹ́ kí ó tóó di pé àwọn ikọ̀ ọlọ́pàá ya bo ibẹ̀ tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní yin ìbọn afẹ́fẹ́ tajútajú sí àwọn ènìyàn láti fi tú ìpéjọpọ̀ náà ká. Ó ní níṣe ni ìró ìbọn bẹ̀rẹ̀ sí ní dún lákọlákọ, pàpàpà, pòpòpòpò. Ìròyìn mìíràn tó tún tẹ̀ wá létí ni pé gbàrà tí àwọn ikọ̀ ọlọ́pàá náà dé sí ibi tí ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn ọmọ Yorùbá ọ̀hún péjọpọ̀ sí ní èrò pé wọ́n wá láti wáá mójútó àgbègbè náà kí wàhálà tàbí dàrúdàpọ̀ ó má bàa wáyé ní àgbègbè ọ̀hún. Àmọ́ gbàrà tí àwọn ikọ̀ ọlọ́pàá fara hàn dé síbi tí àwọn ajìjàǹgbara náà péjọpọ̀ sí ni àwọn kan tí wọ́n ń pè ní ọmọ ìsọta já ètò ìwọ́de ìpolongo náà gbà mọ́ àwọn ajìjàǹgbara náà lọ́wọ́ tí wọ́n sì bẹ̀rẹ̀ sí í ju òkò òkúta lu àwọn ọlọ́pàá náà pé kí wọ́n ó fi àgbègbè náà sílẹ̀. Wọ́n ní látàrí èyí ni àwọn ọlọ́pàá náà bẹ̀rẹ̀ sí ní yìnbọn láti fi tú wọn ká tí ọta ìbọn náà sì pa ènìyàn kan nínú àwọn ajìjàǹgbara náà léyìí tí ó mú gbogbo rẹ̀ fọ́jú pọ̀ tí àwọn náà fi ya bo àwọn ọlọ́pàá náà. Wọ́n ṣe méjì nínú wọn léṣe, wọ́n sì jó ọkọ̀ wọn níná. Nínú àwọn ìròyìn míì tí kò fẹsẹ̀ múlẹ̀ sọ wípé èèyàn mẹ́ta pẹ̀lú ọlọ́pàá kan ni wọ́n ṣe bẹ́ẹ̀ yìnbọn ṣekú pa lásìkò wàhálà ìgbéná wojú ara ẹni náà tí ó wáyé láàrin àwọn ajìjàǹgbara àti àwọn ikọ̀ ọlọ́pàá náà. Alūkkóró fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó SP Hundeyin Fi ìdí ìṣẹ̀lẹ̀ rògbòdìyàn àti rògbòǹdòṣó tó wáyé náà múlẹ̀ pé ènìyàn kan ṣoṣo ló pàdánù ẹ̀mí rẹ̀ níbi ìṣẹ̀lẹ̀ náà. Ó sọ pé àwọn agbófinró ṣì wà lórí ìwádìí àti ìfimúfínlẹ̀ lágbègbè náà láti pẹ̀tù sí aáwọ̀ ọ̀hún lọ́nà láti lè jẹ́ kí gbogbo rògbòdìyàn àti rògbòǹdòṣó náà ó jẹ́ rodò lọ́ọ́ sinmi. Èyí ni ìròyìn gbéyẹ̀wò wa fún ti àkókò yìí. Ẹ̀yin pẹ̀lú ẹ lè fi èrò yín ṣọwọ́ sí wa lórí ìkànnì wa Drive TV. Láti túbọ̀ máa gbádùn àwọn ìròyìn gbéyẹ̀wò wa, ẹ subscribe sí YouTube channel wa, kí ẹ follow Facebook page wa àti àwọn other social media network wa.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wọlé Àgbà. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.